يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Èyí ni ètò yín, ètò wa, ètò tí ẹ ti ń retí, àní Nurul Islam. Ó rí bó ṣe ní òun ó rí níjẹjọ, ẹ láǹfààní láti rí wa lórí atẹ́gùn sọ̀wá náà àṣàpá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń pè wá lọ́tún, tí ń pè wá lọ́sì, wọ́n pè á nílẹ̀ yìí, kódà lóde Nàìjíríà wọ́n tún pè wá láti bẹ̀, kódà nílùú Faransé wọ́n tún pè wá láti bẹ̀ wípé ṣé ò sí o, àmọ̀gbóhùn yín o, sọ wá bẹ́ẹ̀ ni o, kọ́lọ́mọba kí ó máa fi sọ rẹ̀ sọ ẹnì kọ̀ọ̀kan wa. Ìgbòkègbodò kò wọ́n ló fa bó ṣe rí níjẹ̀jọ́, so pẹ̀lú ògo Ọlọ́run ba ẹ máa gbọ́ wa kétékété. Ètò yìí, bí ẹ ṣe mọ̀, apíyàmá rẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn Èrúwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lálẹ́ tó ní lágbára Ọlọ́run, ẹ tún máa gbádùn wa dáadáa. Ní pàtàkì jùlọ, àkọlé ètò tòní ó lágbára díẹ̀, ó ní ń ṣe pẹ̀lú àdìọ́kàn, ó ní ń ṣe pẹ̀lú ìgbàgbọ́ mùsùlùmí. Àkótó dípò àmọ́ lọ síbi eléyìí, àrùn mẹ́ta òun náà la tún jẹ́ lónìí. Wọ́n ń bẹ pẹ̀lú mi Fadilatu Sheikh Abdulwahid Abdulhamid, bàbá dáadáa, bàbá àlùbáríkà tí ẹ ti mọ̀, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ Madu Naja ní àdúgbò Muslim ní Ìbàdàn. Akínkàbọ̀ sí orí ètò yìí.
Jazakumullahu khairan.
Bákan náà, ustad mi Hiskil Hamza, àwọn náà tún ń bẹ pẹ̀lú wa lórí ètò ní alẹ́ ètò ní. Akínyìn ẹ wọlé o.
Ahsanallahu ilaykum.
Àwọn màmá wa ń lé ńkọ́ o?
Àlàáfíà ọgbọ́n.
Ọlọ́run jẹ́ kí adéláyọ̀ àti àlàáfíà ara o.
Allahumma amin.
Àkọlé ìdánilẹ́kọ̀ọ́ tòní ó ń la pè ní àtàwásólò. Àtàwásólò, àwọn bàbá wọn bá ní túmọ̀ rẹ̀, wọ́n sì máa ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ náà tí ní pé kẹ́ yá wa ní etí yín, kẹ́ wá mú gègé kọ̀wé, kẹ́ máa fi di àwọn tí a bá ń sọ, kẹ́ máa dè mọ́lẹ̀, kọ́nà ọba kó sẹ́ni okùnfà ìwọ àlùjánnà fẹ́ni tí ń gbọ́ àtẹni tí ń wí. Bisimilayi Sheikh.
Bismillah, alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillahi wa ba'd. A kí gbogbo olùmọ̀ tẹ́tí gbọ́ wa ní àkókò yìí, kí ọba olúwa wa kí ó má jẹ́ kí etí tá a fi ń gbọ́ wa ó di.
Allahumma amin.
Lọ́la la ilaha illallah. Àtàwásùl ní àkọlé ẹ̀kọ́ ti alẹ́ ìní, kí ọba olúwa wa kó jẹ́ kó yé wa, kí a sì lè fi wúlò fọ́mọlàkejì, kí a sì ti àtàrà rẹ̀ sórí ire tó pọ̀ láyé àti ní ọjọ́ ìgbéǹde àlìkèyàmà. Èyí tí ń jẹ́ àtàwásùl, gbólóhùn èdè Lárúbáwá ni, ìtumọ̀ rẹ̀ nínú èdè abínibí wa tí í ṣe èdè Yorùbá ẹni ìfi nǹkan sí àkàsọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run nínú àdúrà, tàbí ìfi nǹkan sí àtẹ̀gùn lọ sọ́dọ̀ Ọlọ́run nínú àdúrà wa, tàbí ká wí pé tá a bá fẹ́ kí Ọlọ́run ọba kó wo àwọn nǹkan kankan mọ́ wa lá, kó fi lè tètè gba àdúrà wa, bá a ṣe lè ṣe nínú òfin Ọlọ́run lábẹ́ ìmọ̀ àkídà tí í ṣe ìmọ̀ nípa ìmú Ọlọ́run ọba lọ́kan nínú Islam. Eléyìí ní ẹ̀kọ́ tí a fẹ́ kí a farabalẹ̀ gbọ́ wa lórí rẹ̀. Kò sí ìfẹ́ ẹnu nínú Islam. Bákan náà, Islam gbógun ti agídí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ká wí pé àṣà tiwa ní nǹkan báyìí, ká wo àṣà yẹn kọ́mọ̀sí nínú ẹ̀sìn Islam, ká má rẹ̀ rí fún un nínú Alukuran tàbí nínú suna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Irúfẹ́ ẹ̀ṣẹ̀ báyìí a gbọ́dọ̀ bá lọ́wọ́ mùsùlùmí gidi, ká tó wá sọ ẹni tí bá ń pera rẹ̀ ní mùmìnì. Ọlọ́run dá wa nítorí ìbáàdà, kò dá wa nítorí àádà. Ó dá wa nítorí ìjọsìn nílànà ẹ̀sìn Islam tó torí rẹ̀ dá wa, tó sì gbé ìwé òfin méjì kalẹ̀ fún ìjọsìn nílànà Islam. Ìwé òfin àkọ́kọ́ ìní Alukurani alápọ̀nlé, ìwé òfin kejì ìní suna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyíkéyìí ntẹ́nìkan bá ń pè ní àṣà Tó bá lọ nínú ìwé kìíní, tó bá lọ nínú ìwé kejì, ó ti kúrò lásà, ó ti di ẹ̀sìn. Ṣùgbọ́n a ní kíní kan yìí àṣà ni, bá a ṣe gbọ́njú báwọn àáfàá wa, bá a ṣe gbọ́njú báwọn ṣe wà lórí rẹ̀ nìyẹn, àdẹ̀ní fi ilẹ̀. Àwa wò ó, kò lẹ́rìí nínú Islam, ààrẹ rí fún inú alukuran, ààrẹ rí fún nínú hadith, ààrẹ rí fún lọ́dọ̀ àwọn aṣáájú rere fún wa tí wọ́n jẹ́ sàbí àti àwọn tàbíyìn àtàwọn tó pọ̀ ọ́ lé wọn. Á fi nǹkan ńlẹ̀ ni, torí pé tá a bá yìí ṣe nǹkan yẹn jáde kúrò nílé ayé, à ń lọ jẹ́jọ́ ni lálẹ́ kìámà, wàhálà ni ó dà sí a lọ́rùn níwájú Ọlọ́run. Kọ́lọ̀ mẹ́jà bá wàhálà pàdé láyé àti nínú sàárè àti lọ́jọ́ gbèǹde àlìkìámà. Ìdí èyí, kò sí ọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí bí kò sí pé ọ̀rọ̀ ọmọ Islam tá a fẹ́ ká farabalẹ̀ gbọ́ wa lórí rẹ̀, kí Ọlọ́run ọba aláàánú jùlọ kó dákun kó jẹ́ kó yé wa. Ẹ rí bó ṣe já sí pé ọmọnìyàn kò gbọ́dọ̀ pé kéèyàn kan ju Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀ lọ tí bá ń ṣàdúà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ńlọmọnìyàn tọ́lọ́run ọba dá kò gbọ́dọ̀ fi nǹkan kankan pé Ọlọ́run ju tí Ọlọ́run ọba bá yọ́nú sí wípé ká fi pé òun, ká fi bẹ òun nínú àdúrà wa. Bí irú kẹ́ni, bí ká tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, àyànú alukur'an tọ́jọ́rọ̀ Ọlọ́run ọba, káké tàbí kápé káka ìkànnù tọ́lọ́run ọba tọ́yọ́nú sí ni. Tá a bá gbé wọnú àdúrà kò burú, ara ń tọ́ jẹ́ ìjọsìn ńlò náà. Tàbí ake odidi súra nú alukur'an kan tàbí méjì tàbí jù bẹ́ẹ̀ lọ níjókòó àdúrà wa tá a ti ń rawọ́ rasẹ̀ béèrè àwọn nǹkan dáadáa lọ́dọ̀ Ọlọ́run, eléyìí náà kò lòdì, torí súra nú alukur'an alápọ̀nlé ọ̀rọ̀ Ọlọ́run ìní òun náà. Tàbí àti ẹ̀mú nínú àwọn àdìkáàr tí Ọlọ́run ọba kọ́ ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam pé kó máa ṣe, kó sì kọ́ àwa àlìhùmọ̀ rẹ̀ pé ká máa ṣe wá síwájú òun Ọlọ́run, kàkà àwọn àdìkárì yìí ẹ̀rí ká bẹ̀ lọ́hùn, eléyìí náà ara ẹ̀sìn ni. Bẹ́ẹ̀ ni almasurat, àwọn àdúrà tánàbí ṣe tó wà ní àkọọ́lẹ̀ àwọn tíra súnà tó fẹsẹ̀ rinlẹ̀ tó dángájíá, tó ṣe pé àwọn sàbí ẹ̀ náà máa ń ṣe wọ́n, tó ṣe yí pé a lè fi máa súnmọ́ Ọlọ́run láti fi tọrọ àwọn nǹkan tá a bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Irú àwọn eléyìí náà nǹkan tó ṣe yí pé a lè fi bẹ lọ́hùn nínú kíni o àdúrà wa òun ni. Tàbí bẹ́ẹ̀ kọ́, àwọn rọ́bà náà nú Àlùkùránì alápọ̀nlé àdúrà ni wọ́n, a lè máa ké wọn láti fi tọrọ àwọn oore àtàwọn nǹkan dáadáa tó wà nínú wọn lọ́dọ̀ Ọlọ́run. Ó sì já sí pé Ọlọ́run là á pè nínú àdúrà, àwọn ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀rí bí àyà, bí súrà, ẹ̀rí bí àdìkáàr, ẹ̀rí bí àwọn àlùmọ̀àsúrà àtàdúrà tó tẹnu ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam wáyé, bí àwọn rọ́bà náà inú àlùkùránì ìpè ńlá lè máa ké níjókòó àdúrà wa tá a bá ń béèrè àwọn nǹkan dáadáa lọ́dọ̀ Ọlọ́run, tàbá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kó ti aburú dànù, kó má jẹ́ kó dé rẹ́gbẹ́rẹ́gbẹ́ ọ̀dọ̀ wa láyé. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni tá a bá fẹ́ fi nǹkan sí àtẹ̀gùn lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, èyí tọyọ Ọlọ́run ọba nú ká fi sí àtẹ̀gùn wá sọ́dọ̀ òun nínú àdúrà wa, ìní a gbọ́dọ̀ fi sí àkàsọ̀ àti àtẹ̀gùn lọ sọ́dọ̀ Ọlọ́run ọba. Torí pé ọmọ ẹ̀dá ènìyàn a máa ń rí pa ní bùkátà sí i pé kí a wá nǹkan fi ṣe àkàsọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run, pé kó wo nǹkan yẹn mọ́ wa la lórí ìtàǹbéèrè lọ́dọ̀ rẹ̀, kó fi ṣàánú, kó tètè dá wa lóhùn, kó fi àwọn nǹkan dáadáa náà lé wa ní ọwọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi já sí pé káfí nǹkan ṣàtẹ̀gùn ó wà nù ṣẹ̀ríà Islam, ó sì wà nínú ìmọ̀ tawhid, ìmọ̀ ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan, ṣùgbọ́n ọkàn lẹ̀ jẹ́ wọn ni. Torí pé ìmọ̀ ló ní àdínní Islam, ọgbọ́n orí ògbé, ìfẹ́ ẹnu ò sì wọnú rẹ̀. Bákan náà, àṣà tá a gbọ́njú báwọn bàbá wa tàbáwọn ṣéwù wa tàbí àwọn àfáà wa ní tí ò lẹ́rìí nínú alukuran tàbí nínú súnà kò wọnú ọ̀rọ̀ àwọn nǹkan tó jẹ́ kókókókó tó wà nínú ẹ̀sìn Islam Ọlọ́run ọba tá a wà yìí. Ìdí èyí kọ́mọ́ fi di pé látara ìfi nǹkan ṣàtẹ̀gùn lọ́sọ́dọ̀ Ọlọ́run níjókòó àdúrà, èyí ò rí yàhé lálẹ́ kìámà ìní àfẹ́ yànnànà díẹ̀, kọ́lọ́run ọba kó jẹ́ kí ìyànnànà ẹ̀kọ́ náà kò sì wá ní àǹfààní tó pọ̀. Lákọ̀ọ́kọ́, àwọn àfáà jẹ́ oyé wa yìí pé àtàwọ́sọ̀lì, ìfi nǹkan ṣàkàsọ̀ lọ́sọ́dọ̀ Ọlọ́run nínú àdúrà, ìfi nǹkan ṣàtẹ̀gùn lọ síwájú Ọlọ́run ọba ní inú ìjókòó ìrawọ́rasẹ̀ béèrè àwọn oore.
Lọ́dọ̀ Ọlọ́run Ọba ó pín sí méjì. Ẹ̀rí tá a bá fẹ́ kí Ọlọ́run wo nǹkan mọ́ wa la níjókòó àdúrà tá à ń ṣe kó fi lè tètè gbàdúrà wa, ẹ̀rí tá a pè ní tàwásúlì, wọn ló pín sí méjì. Ìpín àkọ́kọ́ ìní àtàwásúlù àlìjáìs, ìrí nǹkan ṣàkàsọ̀ lọ́sọ́dọ̀ Ọlọ́run tọ́tọ̀nà tọ́ba ìmọ̀ táwíìdù, ìmọ̀ nípa ìmú Ọlọ́run Ọba lọ́kan tọ́ba mu lábẹ́ àwọn ìmọ̀ ṣẹ̀ríà tí Ọlọ́run gbé ka orí alukur'an àti sunna anabi rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́ nù, ìfi nǹkan ṣàtẹ̀gùn tọ́tọ́. Wọ́n wá ní eléyìí pín sí ọ̀nà mẹ́ta: níjókòó àdúrà rẹ̀, níjókòó ráwọ́rasẹ̀ rẹ̀ lọ síwájú Ọlọ́run, tàbí nídùúró àdúrà rẹ, tàbí nídùúró ìmọ̀ ráwọ́rasẹ̀ rẹ lọ síwájú Ọlọ́run lórí kó ń béèrè àwọn orí ńlá kàǹkàkàǹkà, tàbí ọ̀nbẹ lọ́run pé kọ́ lọ̀ kúrò nínú àwọn burúkú, àwọn burúkú, àwọn burúkú kọ́mọdọ̀dọ̀ rẹ. Wọ́n ní ìtọ́tọ́ nínú tàwásúlù yìí, wọ́n ní ó pín sí mẹ́ta. Ìpín alákọ̀ọ́kọ́ ni pé kó o fi ó kọ Ọlọ́run tàbí ìkan nínú àwọn orúkọ Ọlọ́run Ọba tọ́lọ́run fi sọra rẹ̀ tí ń jẹ́, ẹ̀rí, kó o fi ṣàtẹ̀gùn lọ sọ́dọ̀ Ọlọ́run, kó o fi ṣàkàsọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run, wọ́n lé lè tọ́. Tàbí kan nínú àwọn àròyìn tọ́lọ́run fi ròyìn ara rẹ̀ nínú Alukurani alápọ̀nlé, tàbí ànábì ló fi ròyìn Ọlọ́run sallallahu alayhi wa sallam nínú súnà, kó o fi ṣe àkàsọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run ní inú ìjókòó ìrawọ́rasẹ̀ rẹ lọ sọ́dọ̀ Ọlọ́run nínú àwọn oore tó ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n lé lè tọ́. Bí kò sọ yìí pé ìwọ Ọlọ́run, mò ń tọrọ àánú rẹ̀, ṣàánú mi, wọlá pé ìwọ ni Al-Latif, ìwọ lọ́ba aláàánú, ṣàánú mi ńlé ayé, wọlá wípé ìwọ ni Al-Fattah, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀, ló sínà ọ̀là fẹ́dà, sínà ọ̀là, sínà bíbọ̀ àṣírí fún mi nílé ayé, wọlá wípé ìwọ ni Al-Qawi, alágbára tí ò sí alágbára kan tó tú ọ, ntí ń jẹ́ agbára ọ̀dọ̀ rẹ ló wà, á fi agbára látọ̀dọ̀ rẹ tàmí lọ́rẹ kó o fi mí jẹ́rí kíni o àwọn ọ̀tá mi, wọlá pé ìwọ ni Al-Hayyu, ọba àlàyé, dákun má jẹ́ n kú kéke, fún mi ní ẹ̀mí gígùn tí àlàáfíà rọ wà nínú rẹ̀, tí ayọ̀ àti ìdùnnú tí ó tún pẹ̀lú. Èyíkéyìí orúkọ tọ́lọ́ ń jẹ́ tàbí èyíkéyìí àwọn àròyìn tọ́lọ́ ń fi ròyìn ara rẹ̀ tàbá nàbí ìwà Muhammad ló fi ròyìn Ọlọ́run, ń ló lè fi ṣàkàsọ̀ nínú àdúrà rẹ̀ lọ sí iwájú Ọlọ́run nígbà tó ń ṣàdúrà níjókòó tàbí lórí ìdúró, tínú Ọlọ́run ó sì máa dùn yùn gbà sí ọ, tí ó sì ṣe ń tọ́ ń fẹ́ tí ó ṣe fún ọ ní pẹ̀lú rọrùn. Ìkànnù ẹ̀ẹ̀kejì ẹni àtàwásùlù ila Allah bibadil àmàlì sọ̀lẹ́ à kàkísọ́tì sàlásà min ashabil gad, kéèyàn ó fi àwọn sẹ́ẹ̀rì tọ́lọ́ ń fẹ́ ká ṣe bí ìjọsìn tó yanjú, àwọn sẹ́ẹ̀rì tó dáa tó yanjú tọ́lọ́ ń fẹ́ ká ṣe, ẹ̀rí, kéèyàn ó fi ṣàkàsọ̀ lọ́sọ́dọ̀ Ọlọ́run nínú àdó èèyàn, eléyìí náà tọ́. Bí kò sọ yìí pé lápèjúwe, ìwọ Ọlọ́run, ó mọ̀ yìí pé mo ṣọ́gù kó tó di pé mo jánà, torí pé ìrìn ní onírànlọ́wọ́ ju ìwọ Ọlọ́run Ọba lọ. Ó ti yẹ kí márì láti gbà báyìí, ṣùgbọ́n nípa wípé mo ṣọ́gù, bí ń ṣe kéwú, bí ń ṣe kàwé, bí ń ṣe jéèyàn tí mo dẹ̀ ń bẹ̀ wọ Ọlọ́run, ó jẹ́ kí n pẹ́ wọlá wípé mi ìwà ságbèrè tó ń ti bí ó ṣe dá sí pé àwọn obìnrin ń wá mi ní ẹni tí kò mú àwọn lọ́rẹ̀ẹ́, mo sá fún gbogbo nǹkan báyìí, mi ì ṣàgbèrè, mi ì ṣe sìnà, mi ì rìnrìn kúrìn títí mo fi márì nílànà ṣẹ̀rí àwọ̀ Ọlọ́run Ọba tí mo so igi, ẹ̀rí, tí mo tọ́já sí pé ẹlẹ́tọ̀ọ́ mi tọ́jú aya mi tí mo fẹ́ nílànà ṣẹ̀ríà ẹni mò ń dọ́dọ̀ rẹ̀, wọlá yìí pé mo fàgbèrè lẹ̀ láti fi tijú rẹ̀ yìí pé ẹ̀ṣẹ̀ ló pè é, èèwọ̀ ló pè é, dákun ṣe nǹkan báyìí fún mi, Ọlọ́run ọdẹ ṣe fún yàn. Tàbí pé wọlá yìí pé mi ì fẹ́ ṣẹbọ, mi ì fẹ́ jẹ àràmù, ìyẹn ni mo fi gba tító pẹ̀lú ọ̀nà tó ń gbà pèsè jẹ ẹ̀mú fún mi bó ṣe rárá mọ níwọ̀n àbá alábọ́ọ́dé, ìyẹn ni mo fi jìnnà sí gbogbo ojúpọ̀nà tọ́jẹ́ bọ tọ́jẹ́sù táwọn èèyàn ń tọ̀, àtojúpọ̀nà tọ́jẹ́ haramu, tọ́jẹ́ wọ̀, tọ́jẹ́ ẹ̀ṣẹ̀ táwọn èèyàn ń tọ̀ tí wọ́n fi ń lówó, tí wọ́n fi ń rówó ná. Wọlá wípé ìtìjú rẹ, ẹ̀rù àlìkìyámọ̀ ní ń bà mí, ẹ̀rù Ọlọ́run ní ó ń bà mí tí mo fi yàgò fún gbogbo àwọn nǹkan báyìí, dákun ṣe dáadáa báyìí fún mi. Èèyàn lè fi iṣẹ́ rí èèyàn. Wọlá wípé ìrun wákàtí márùn-ún mi kì í já létí, jàmáà ni mo sì kí, kódà sáfù wájú ni mọ̀ máa ń wà, sáfù alákọ̀ọ́kọ́ ni mọ̀ máa ń wà, náfìlà mi náà kí ìyẹ̀dá ẹ̀jẹ̀ kọ́ já létí, ojú mi mọ̀ rẹ̀ lẹ́yìn máa fi wo ń tọ́ ọ̀fẹ́, etí mi mi fi gbọ́gbọ̀ kúgbọ̀, ẹsẹ̀ mi mi fi rìn lọ síbi tọ́ ìyìn lè má gbọ́rọ̀ rẹ, ọ̀rọ̀ èṣù mọ́ yàgò fún, dákun ṣe dáadáa báyìí fún mi.
Iṣẹ́ rẹ̀ èèyàn lè fi ṣàkàsọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba direct, tọ́lọ́run ó sì wò máa yàn. Èèyàn lè fi ṣe àtẹ̀gùn lọ sọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run ó sì wò máa yàn láti ọgbàdo èèyàn. Ẹ̀ẹ̀kẹta ẹni kéèyàn ó lọ bá ẹni téèyàn mọ̀ pé ó jẹ́ ni Ọlọ́run, tó jẹ́ mùsùlùmí gidi, tó jẹ́ ni rí ẹ̀rí, tó ń bẹ láàyè ẹ̀rí, tí ò tí ì kú, tó ń bẹ láàyè, tó ń bẹ láàyè ẹ̀rí, kéèyàn lọ bá, ẹ dákun, nǹkan báyìí afẹ́ kọ́lọ́hún ó ṣe nírọ̀rùn fún wa ní ṣíṣe, ẹ̀bá ni bẹ́ẹ̀ lọ́hùn, kọ́lọ́hún ọba kó bá ní ṣe, kó sì jọ já sí rọrùn, kó rí bá a ṣe ń fẹ́, kẹ́niyàn náà sì pé tọ́ ìwọ Ọlọ́run ọba fi dáadáa tí ẹni báyìí ń fẹ́ bá ń síjú àánú rẹ wò kó o ṣe fún un. Wọn lélẹ́yìn ọ̀tọ̀ gbọ́mi yé. Ẹni tá a mọ̀ pọ̀ jẹ́ ni Ọlọ́run, tó jẹ́ mùsùlùmí gidi, tọ́jú olùbẹ̀lú Ọlọ́run ní kọ̀rọ̀ àti ní gbangba, tó sì dásí pé sẹ́ẹ̀rì ní í ṣe, tó jìnnà sẹ́bọ kékeré, tó jìnnà sẹ́bọ ńlá, kọ́ ọ lọ bá, tó sì jẹ́ àlàyé èèyàn, kọ́ ọ lọ bá yí pé kó fàdúrà ràn ọ́ lọ, kó sì ṣàdúrà fún ọ nítorí tọlọ́run. Eléyìí tọ́nà. Ṣùgbọ́n kó wá lọ sí sàárè ẹnìkan tó ń pè lẹ́ni re, tó ń pè ní wàlíyé Ọlọ́run tó ti kú, kó wá ní kó ṣe dáadáa fún ọ, kó ṣe owó fún ọ, eléyìí ẹbọ ni, ó lòdì nínú ṣẹ̀rí Ọlọ́run Ọba. Téèyàn bá ikú sórí rẹ̀, ó ń lọ jẹ̀yà níwájú Ọlọ́run ni. Ọlọ́run mọ̀ sí wa lẹ́nu ìyà láyé àti ní ọjọ́ ìgbéǹde àlìkíámà. Dìímú dáadáa, ó kọ Ọlọ́run, àwọn àròyìn tọ́lọ́run fi ròyìn ara rẹ̀ ìní ó lè fi ṣàtẹ̀gùn nínú àdúrà rẹ̀ lọ síwájú Ọlọ́run, tàbí iṣẹ́ rẹ̀ tọ́lọ́run fẹ́ tó o gbìyànjú ṣe ní pẹ̀lú bẹ̀rù Ọlọ́run àti ikhlas, tàbí àwọn àjọsìn tọ́lọ́run ọba ń fẹ́ kọ́ ọ máa ṣe kan tó o dẹ̀ ṣe bọ́lọ́run ṣe fẹ́ ní pẹ̀lú ẹ̀mí ìṣàfọ̀mọ́ rẹ̀ fọ́lọ́run nìkan, ó lè fi ṣàtẹ̀gùn lọ síwájú Ọlọ́run ọba. Ọ̀tọ̀ súnà. Ẹ̀kẹta ni ẹni tó ọmọ pọ̀ jẹ́ ni Ọlọ́run, lọ́kùnrin ni o, lóbìnrin ni o, tó jó oníṣẹ́ rí, tó jó olùbẹ̀rù Ọlọ́run, tó sì wà láàyè, tó wà nílé tí ò sí lájò, kọ́ ọ lọ bá pé kó fàdúrà ràn ọ́ lọ lórí nǹkan dáadáa, kó sì fàdúrà ràn ọ́ lọ́wọ́. Ntọ́tọ́ náà ni tàwásúlù, tọ́tọ́ ni ìfi nǹkan ṣàkàsọ̀, tọ́tọ́ ni lọ́dọ̀ àwọn àpò ní máa tawhidu. Wàá máa gbọ́ mi, tàwásúlù tí ọ̀tọ̀ ńlá fẹ́ mẹ́nu bà ṣókí yìí. Ọ̀rọ̀ àṣà káfí ilẹ̀ nítorí ìtọ́lọ́hún ọba. Bẹ́ẹ̀ dẹ̀ ni ká tẹ́tí gbọ́ òdodo, èèyàn ò lè nímọ̀ tán, àwa náà ò nímọ̀ tán. À ń bẹ lọ́hùn àlékún mọ̀ ni, kọ́lọ́hún ṣàlékún mọ̀ fún gbogbo wa, kó wá sí máa wa ní máa mà lò, torí kẹ́yìn ò nímọ̀ rẹpẹtẹ kò tó kí màá yẹn ọjẹ́ máa mà lò, kọ́ mọ́ ṣe ìmọ̀ wa nímọ̀ lásán, kó ṣe ní ìmọ̀ àmọ̀lò alágbàríkà fún wa tá a fi sọmọ aráyé láǹfààní, táwa náà tàtàrà rẹ̀ sóríire láyé àti nínú sàárè àti lọ́jọ́ gbèǹde àlìkèámà. Sórí ọkọ mọ̀ tá a gbọ́njú bá lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá bàbá àfa àtàwọn ṣéwù àtàwọn mùsùlùmí ìjẹ́nára láti máa fi àwọn òkú tó ti kú sátẹ̀gùn nínú àdúrà lọ́sọ́dọ̀ Ọlọ́run. Ọkọ mọ̀ ń bẹ́ẹ̀, ọ wà nú àṣà bẹ́ẹ̀, ṣùgbọ́n kò sí inú ẹ̀sìn Islam, kò sí inú ìmọ̀ ṣẹ̀ríà, kò sí inú ìmọ̀ tawhid. Pàápàá àwọn èèyàn ọlá àwọn ànábì Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run lóríṣiríṣi, wọn a máa fi ṣàtẹ̀gùn nínú àdúrà wọn lọ síwájú Ọlọ́run. Ó lòdì nínú ìmọ̀ ṣẹ̀ríà, ó tako ìmọ̀ tawhidu. Gbọ́mìyé, ìyè ànábì Muhammad, ìyè ànábì Musa, ìyè ànábì Isa, ìyè ànábì Suleiman, ìyè ànábì Dawuda, ìyè ànábì Sọ́ọ́lì, ìyè ànábì Suhaibu, ìyè ànábì Ayubu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìdórí ìyè ànábì Adama gan, ìyè ànábì Ibrahim. Wọn á ní kọ́lọ̀ ó wò, wọn á fi ṣe tàwásùl àkàsọ̀ nínú àdúrà lọ síwájú Ọlọ́run. Àṣà ni, kìí ṣe ẹ̀sìn. Tíra kankan ò fi rinlẹ̀ pé ká ṣe bẹ́ẹ̀, torí àwọn sàbí ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam gan, wọn ò fi yìí tàbí ọlá ànábì ṣàtẹ̀gùn nínú àdúrà wọn lọ sọ́dọ̀ Ọlọ́run. Ó kọ Ọlọ́run tàbí ròyìn Ọlọ́run ni iṣẹ́ rere wọn, tàbí kí wọ́n lọ bá ẹni tó ṣe pé ó jẹ́ ẹni rere wípé kó fàdúrà ràn wọ́n lọ lórí nǹkan dáadáa tí wọ́n ń wá lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ọkọ mọ̀ lẹ́nu àwọn àfà wípé ànábì ní tawassalu bi jahi fàyínà jahi indallahi azim, wípé ànábì ló wí, kìí ṣe ọ̀rọ̀ tánàbì sọ. Tá a bá lọ sínú silsilatul ahadisi da'ifa wal mawdu'a tọ́jẹ́ ti bàbá wa ìmáàmù Àlìbáni, kọ́lọ́mbà ní kẹ́wọn kọ́ bá ní gẹ̀ wọ́n, wọ́n lọ́rọ̀ yẹn, wọ́n ní kò ní pilẹ̀, irọ́ ni, ànábì ọ̀sọ́, àwọn kan ni wọ́n hun ni wọ́n tìran rẹ̀ mánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́rọ bá wa sọ wípé bánàbí ọba sọ wípé àádá àwọn bàbá wa ni, wọ́n sì ní àádá tùlì bálájí kàṣúnà, àádá àwọn ìlú kan bíi súnà ni, eléyìí náà Mọ̀ọ́dù ni ànábì ọ̀sọ́. Bàbá ní adatul baladi kàsúnà, ìlú wa nílẹ̀ Yorùbá, ilẹ̀ ẹbọ ni ilẹ̀ eégún. Nínú àṣà ìní kí wọ́n gbẹ́bọ kí wọ́n gbé eégún, wọn náà wàá máa bá wọn gbẹ́bọ kó o tún máa bá wọn ṣe eégún. N kò sí pé adatul baladi kàsúnà ọ̀dàrú nù. Ìdí èyí adatul baladi lẹ́sàtì kàsúnà o, èsè àtàsàlù kan kìí ṣe súnà ní Muhammad sallallahu alayhi wa sallam. Inú ká máa mú àwọn òkú tó ti kú, wọn ta rò pé ẹni wọn ta rò pé ẹni Ọlọ́run, ká máa fi wọn sàtẹ̀gùn, wọlá bàbá mi, wọlá ìyá mi, wọlá àfáà mi báyìí, wọlá síwù mi báyìí. Ọ̀tàkù ìmọ̀ àkìdá, ọ̀tàkù mọ̀ ṣẹ̀ríyà, agbọ́njúbà bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn bàbá bàbá ni. Kọ́lá aláàánú jùlọ kó bá ní sàlékún dáadáa wọn, kó jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Ṣùgbọ́n ìmọ̀ Islam, ìmọ̀ ṣẹ̀ríà tún ti sún síwájú. Tó o bá ti gbọ́ òdodo ọ̀rọ̀ Ọlọ́run dìímú, nítorí yìí pé ńlọnà tí ọ̀lẹ́rìí yẹn fìílẹ̀ fìílẹ̀. Eléyìí ni a fi mọ̀ ọ́ ní ẹni tó ṣe yí pé ọ ń wá òdodo, tó sì rí òdodo tó dì mú tí ò jù lẹ̀, kó máa tẹ̀lé ìfẹ́ ẹnu káàkiri. Ọlọ́run jà sórí rẹ̀ láyé àti ní ọjọ́ ìgbéǹde àlìkíámà. Ayé ọgbà wa jù báyìí lọ. Ìwọ̀n bá ta lè mẹ́nu bà, kọ́lọ́hún ọgbà lẹ́sìn kójú ó ṣe wá láǹfààní. In nuridu illa khayra, rere ayé àti tàlìkíámà lágbè àlérò pẹ̀lú ẹ̀kọ́ yìí, kìí ṣe ẹnìkan. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìyọ́nú Ọlọ́run ńlá ń wá, kí Ọlọ́run ọba aláàánú jùlọ kó má bínú sí ẹnì kọ̀ọ̀kan wa láyé àtọ̀run. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala mursalin, walhamdulillahi rabbil alamin.
Láìṣe àní-àní, àti gbádùn àwọn bàbá wa púpọ̀. Bí kì í bá ṣe ti àsìkò tí ò tó nǹkan kan ni, àwọn tí ń bẹ lọ́wọ́ wọn tó sì kú ń bẹ̀ kò tó ètí wọn wí wọn, ó kéré sí ètí ń bẹ lọ́wọ́ tí wọ́n sì fẹ́ wí. Kọ́lọ́mù bá kí ó bá ní ṣàlékún ìmọ̀ fún àwọn bàbá wa. Fáǹfààní yìí tó ṣe wípé ẹ̀ṣẹ̀ ń darapọ̀, bóyá ẹ pẹ́ láti dé látẹnu iṣẹ́, ètò tí ń bá atẹ́gùn wa làkàdì lọ́wọ́ òun náà ni ètò yín, ètò wa, Nurul Islam, ètò tí a pèyàmá ní ìrántí ìyá wa Alhaja Elizabeth Babatunde Ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà. Àtúnláǹfààní lẹ́yìn wákàtí kàtí ètò yìí tí ó bá ti parí láti lọ sí orí ẹ̀rọ ayélujára wa, a bá ètò yìí lágbára Ọlọ́run bá a bá níbẹ̀. Ìwọ́sàtẹ̀ nuralislamibadan.blogspot.com. Àwọn kan sọ pé àwọn ń gbìyànjú rẹ̀ pé ó wọlé, ẹ tún gbìyànjú ẹ̀ dáadáa, ẹ rí i pé yọ wọlé. Kó tó di pé ìpè yọ máa wọlé, Ustaz wa Hiskin, ẹnìkan ní bóyá bàbá bóyá àfọn naam, hello, ẹnìkan ní bóyá àìfún bàbá láǹfààní láti sọ̀rọ̀ délẹ̀, ó ní wọn ò sọ nípa kéèyàn fọmú tọrọ, kéèyàn fọjọ́ ọ̀kúnlẹ̀ ìyá, kéèyàn fi tọrọ ẹ̀jẹ̀ tí wọ́n ta síyàn lójú wọn ò. Naam, hello, naam, wa aleykum salam, naam, ẹ bá ń dáhùn lẹ́yìn.
Gbogbo àwọn eléyìí náà lábẹ́ nǹkan tí èèyàn fi tọrọ tí ṣẹ̀ríà Islam tí ó gbà wá láàyè rẹ̀ ni ọmú tá a jọ mu, ọlá ìbí tọ́jọ́ bí wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí Islam ọ̀fẹ́ kọjá kún láwọn fi ṣe àkàsọ̀ lọ́wọ́ bá ti ń jẹ́ Allah. Wallahu ta'ala a'lam.
Naam, hello, wa aleykum salam, ẹ ti wọlé o. Ọlọ́run sàn yín lẹ́sàn dé sà. Naam. Yes sir.
Khutuba.
Naam. Tayyib. Mo rò pé Ustaz Hiskin, ẹ̀yin náà ní ẹ bá ní dáhùn méjèèjì.
Àti ọ̀pá bímú lọ́wọ́ wọ́n fi kọ́sí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú pé tí wọ́n ń ṣe kútúbà lọ́wọ́ ní ìpìlẹ̀, ìmọ̀ ń dúró pẹ̀lú igi kùkùté dàbídùn. Nígbà tí ó kò lára igi yẹn, igi yẹn gangan ń sun ẹkún pẹ̀lú pé ànábì àsálàmù fi òun sílẹ̀, ó sì fi nǹkan míì ó fi rọ́pò rẹ̀. Wọ́n ní ẹ̀rí fẹ́lẹ́ yìí láì níyè méjì nínú. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì tí wọ́n béèrè yẹn.
Táwọn èèyàn bá sálámà ká máa ṣe subhanallah.
Subhanallah.
Subhanallah lèyàn láyàtà sàásù.
Wàjámù Rasulullah láyàtà
Gbogbo eléyìí òun kí ànábì ní kí a kọ́kọ́ ká kọ́kọ́ ṣe àdúrà ọ̀tọ̀ òun àná sàlámù ní kí òun ló ní kí a ṣe kọ́lọ́mọba àlekè táyì bá gbà wá wọ́n yànnà náà rẹ̀ fún wa pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Àbí ó ṣe jẹ́ òní àtìgbọ́ yẹn. Fadilati Sheikh, ẹ̀dá kan ó ń bẹ. Naam, hello, hello, wa aleykum salam o.
Bàbá.
Tá a bá ti sọ pé wàyà rọ́bì ń sórí ná wà á ń tà náà sírù, ó ti dà bìjáì rọ̀ṣúlì láì wà Musa kàṣà Isa kìí sára rẹ̀ nínú ìmọ̀ tàwíìdù káfí ilẹ̀.
Ọlọ́run sàn yín lẹ́sàn rẹ̀. Ustaz Eskil, wọ́n ní tí yàn bá kírun lónìí nìkan tó tún wá bá wọn kan tí wọ́n ń kí jàmá sọ́lá nfààní láti tún kí àbí bó ní kó ti ṣe.
Ó ní àǹfààní tó bá wù ú, tó bá yẹ kó ti kírun tẹ́lẹ̀tẹ́lẹ̀ lóun nìkan ṣoṣo, tó tún wá rí pé àwọn kan dé ní jàmá tí wọ́n fẹ́ kírun, táàyè sì gbà á, ó láǹfààní àti bá wọn kí, tí ó bá sì kò sí nǹkan kan. Wallahu ta'ala a'lam.
Fadilatu Sheikh, ẹnìkan nu ìbéèrè tí a tún béèrè ń bí, wọ́n lè dá kọ ọlá Sàfá, Hajarul Aswadu, ọlá òkè Mariwa, Mínà, Àràfà, wọ́n lè dá kọ gbogbo eléyìí, àwọn èèyàn sì máa ń fi ń tọrọ, ṣé kò sí lára ẹni?
Ọlá Ọlọ́run ọba nìkan, ọlá jàbàlì tóró, jàbàlì àbíkùbẹ́sì nǹkan kan, ọlá mísírà, ọlá omi sẹ̀mísẹ̀mí, ọlá bàtà Fatima, ọlá àgé Khadija, gbogbo orú nǹkan báyìí kò sẹ́rì fún un, ká jìnnà sí, ká yàgò fún Ọlọ́run aláàánú jùlọ yóò jẹ́ kí a lè fi ìfẹ́ inú lẹ̀, ká tẹ̀lé òdodo inú ẹ̀sìn Islam tí a fi lábọ̀ rẹ̀ o.
Ustaz wa Hiskil, ẹ dákun. Naam. Hello. Wa aleykum salam. Naam. Tayyib. Naam. Ustaz Hiskil.
Náà irú ọkùnrin bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run ọba àlékè ọlá. Ọlọ́run ọba lọ́ba tí ó mẹjọ dájú gbogbo ẹnikẹ́ni lọ. Ohun tó bá sóòkùn láyé yọ hàn jọ gbìndé àlẹ́kẹ̀yàmà. Ṣùgbọ́n Islam rọ àwa ní tí ó bá jẹ́ dáadáa lọ́dọ̀ tiwa sọ́dọ̀ tiẹ̀ tó lè palánú sẹ̀mí ayé, a gbọ́dọ̀ gbìyànjú láti ṣe sí ni kí a fi ẹjọ́ rẹ̀ lẹ̀ fọba tí ń jẹ́ Allah nígbà tó bá ti ta kókó. Wallahu ta'ala a'lam.
Ní àfikún, kónítọ̀ nǹkan ya bẹ̀rù Ọlọ́run, kó lọ ka inú Súrátù Nur látàáyé alákọ̀ọ́kọ́ kọ́ka dórí bíi 17 sí 19, yóò gbọ́n tọ́lọ́run bá sọ nípa ọ̀rọ̀ àwọn tí a bá ń dìrọ̀ sinimá yàn. Ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run ọba o. Àbí yóò ṣe máa lálẹ́ tòní òní àti gbọ́n. Mo kí àwọn bàbá wa púpọ̀ lórí ìdánilẹ́kọ̀ọ́ náà. Ọlọ́run ò ní jẹ́ kí màá yín kò ní jẹ́ kí ó jọba o. Bákan náà, Ustaz wa Hiskin, àlékún ìmọ̀ Ọlọ́run bá ní jogún rẹ̀ fún yín, àlékún àrísìkí Ọlọ́run bá yóò jogún ẹ̀ fún gbogbo wa, yóò sálọmọ àlùjánnà, kọ́lọ́ mọ̀ṣẹ́ wa ní ọmọ náà. Èmi tí mo ti ń tukọ̀ ètò láti àtàárọ̀, ọmọ yín, ọ̀rẹ́ yín, Abdulrahman Ọlálékan Muhammad Awwal, ilé Abáǹgbẹ́ ní Nalende nílùú Ìbàdàn. Olóòtú mi, tí ẹ bá gbàgbé, Alhaji Tohir Abọ́ládé Imam, ẹni tí ń gbé sókè gbé sílẹ̀ tẹ́fín láǹfààní láti gbọ́ wa kétékété nílé, Ọpẹ́yẹmí Adéwálé. Títí ọjọ́ 8 lágbára Ọlọ́run Ọba, màá sàlámà.
Alhamdulillah.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
Premier FM 93.5.
It's 9 o'clock.